Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ó ṣeé ṣe kí owó gbèsè orílẹ̀‐èdè Nàìjíríà ju iye tó wà lásìkò yìí lọ ní ìparí ọdún yìí. Gómìnà ìpínlẹ̀ Zamfara Lawal ni ó ti yan emir tuntun fún ìlú Gusau. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn alága ìjọba ìbílẹ̀ tẹ́lẹ̀ rí àti àwọn kánsẹ́lọ̀ ni wọ́n ti béèrè ààbò láti ọ̀dọ̀ ọlọ́pàá látàrí ìwọ́de èyí tí wọ́n fẹ́ gùn lé. Àwọn ajínigbé tí wọ́n jí àwọn àgbẹ̀ méje gbé ní ìpínlẹ̀ Ondo ni wọ́n tún béèrè fún owó mílíọ̀nù 100 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Wọ́n ti sọ di mímọ̀ wípé erin ńlá kan ló ti ṣekú pa àgbẹ̀ kan ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, abẹ̀ṣẹ́kùbíòjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ló ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kóun máa fi ẹ̀yìn tì lágbo àwọn abẹ̀ṣẹ́kùbíòjò nínú ọdún tí a wà yìí. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Gbajúgbajà olóṣèlú àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra Peter Obi ló ti fi èròǹgbà rẹ̀ hàn nígbà tó kọminú nípa ti bí owó gbèsè orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń gùnkè sí. Nínú àtẹ̀jáde tó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ni ó ti pagi kìlọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà láti má fi ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà sínú ewu látàrí ohun tí wọ́n ń gbé ṣe lásìkò yìí nípa ti gbèsè tó wà lọ́rùn wọn. Ó pagi ìkìlọ̀ ní àárín ọ̀sẹ̀ yìí lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ọwọ́ lu ohun tí ó ní ṣe pẹ̀lú ètò ìyàwó fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ni ó jẹ́ èyí tí ó ń kọ òun lóminú. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé àwọn gbèsè kan ló sì wà lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí tí àti ìrọ̀sán tán kó tó di wípé wọ́n tún bu ọwọ́ lu òmíràn. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé tó bá fi máa di ìparí ọdún tí a wà yìí, gbèsè orílẹ̀-èdè Nàìjíríà ni yóò ti kọjá 200 tírílíọ̀nù náírà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó yẹ kí wọ́n wá nǹkan ṣe sí gbogbo àwọn nǹkan wọ̀nyí látàrí bí eléyìí ṣe ń peléke sí lójoojúmọ́. Gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal ni ó ti bu ọwọ́ lu ìyànsípò Alhaji Abdulkadir Ibrahim Bello gẹ́gẹ́ bí emir àti Sarkin ti ìpínlẹ̀ Katsina gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ ẹni tí ó jẹ́ emir Gusau. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, Alhaji Abdulkadir ló dé ipò náà gẹ́gẹ́ bí ẹni kẹrìndínlógún irú rẹ̀ gẹ́gẹ́ bí emir ìlú Gusau. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé eléyìí wáyé lẹ́yìn tí ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ jáde kúrò láyé, tó sì jẹ́ wípé ọmọ rẹ̀ tí ó jẹ́ èyí tó dàgbà jù láàrin wọn ni wọ́n ti wá yàn sí ipò náà. Gẹ́gẹ́ bí wọ́n ti kéde ìgbésẹ̀ náà láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé fún ìjọba ìpínlẹ̀ Zamfara Abubakar Muhammad ni ó sọ eléyìí di mímọ̀ wípé eléyìí ni àwọn ṣe ní ìlànà èròǹgbà àwọn ọba jẹ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé gómìnà Lawal ni ó ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí emir tuntun náà, tí ó sì rọ̀ ọ́ láti tẹ̀lé ipa tí bàbá rẹ̀ ti fi lélẹ̀ àti àwọn èèyàn tí wọ́n ti dé ipò náà ṣáájú rẹ̀. Gómìnà náà wá ké sí emir tuntun yìí láti rí ìwà ìṣọ̀kan, àlàáfíà àti ìdàgbàsókè ní ìpínlẹ̀ náà kó mú lókùnkúndùn. Àwọn tó ti fi ìgbà kan rí jẹ́ alága ìjọba ìbílẹ̀, kánsẹ́lọ̀ àti àwọn èèyàn tí wọ́n ti di ipò òṣèlú mú ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti rọ ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Joseph Eribo, láti ṣe ìpèsè ààbò tó dájú fún àwọn lásìkò tí wọ́n bá ń gùnlé ìwọ́de. Àwọn ẹni wọ̀nyí ni wọ́n sọ di mímọ̀ lábẹ́ orúkọ ẹgbẹ́ wọn nígbà tí wọ́n fi àròkọ yìí ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá Níbi tí ẹni tí ń ṣe adarí wọn, Ọ̀nàrẹ́bù Olúfẹ́mi Adébáyọ̀, ti bu ọwọ́ lu lẹ́tà náà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ lówùúrọ̀ òní tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun ń pé lẹ́tà yìí ni àwọn fẹ́ fi ké sí iléeṣẹ́ ọlọ́pàá láti ṣe ààbò tó péye fún àwọn lásìkò tí àwọn bá gùn lé ìwọ́de láti fi èròǹgbà wọn hàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni àwọn fẹ́ fi àròkò ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Èkìtì ní pé látìgbà tí àwọn ti kúrò ní ipò tí ó jẹ́ ti alága ìjọba ìbílẹ̀, kánsẹ́lọ̀, ni wọ́n ti kọ̀ láti san owó àwọn fún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé ọ̀nà kan tí àwọn tó fẹ́ gbé ọ̀rọ̀ náà gbà lásìkò yìí òun ni láti gùn lé ìwọ́de, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn àgbẹ̀ méje ni àwọn agbésùmọ̀mí ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti jí gbé nínú oko wọn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, Adétúnjì Adélẹ́yẹ, ló fi ìdí ìjínigbé náà múlẹ̀ wípé àwọn àgbẹ̀ méje yìí ni wọ́n jí gbé ní agbègbè Ìta Ògbólú ní ìlú Àkúrẹ́ ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ South. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ajínigbé yìí ni wọ́n ti wá kàn sí àwọn mọ̀lẹ́bí àwọn àgbẹ̀ wọ̀nyí tí wọ́n sì ń béèrè fún 100 mílíọ̀nù náírà fún ìtúsílẹ̀ wọn. Ẹni tí ń ṣe adarí ikọ̀ Àmọ̀tẹ́kùn ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní ọjọ́ Ajé, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lásìkò tí àwọn àgbẹ̀ yìí ń ṣiṣẹ́ nínú oko wọn ni àwọn ará bí yìí ni wọ́n ka wọn mọ́ tí wọ́n sì jí wọn gbé lọ. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ti gùn lé iṣẹ́ ìwádìí, àwọn sì ti ń tú gbogbo àwọn inú igbó wọ̀nyí láti lè rí wípé àwọn rí àwọn èèyàn yìí gbà. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Olúṣọlá Àyànládé, bẹ́ẹ̀ òun náà fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní pé gbogbo inú igbó náà ni àwọn ti ń fọ́ tí àwọn sì ti ń gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ láti rí pé àwọn rí ọwọ́ tọ́ àwọn ajínigbé wọ̀nyí. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé láìpẹ́ yìí ni àwọn mọ̀lẹ́bí náà wá tí wọ́n sì sọ di mímọ̀ pé àwọn ajínigbé náà ti kàn sí àwọn, wọ́n sì ń béèrè fún mílíọ̀nù 100 náírà fún ìtúsílẹ̀ àwọn ẹni wọ̀nyí. Wọ́n ní erin ńlá kan ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti ṣe ìkọlù sí àgbẹ̀ kan ní ìlú Ìmọ̀bì ní ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ inú igbó, Táíwò Olúdọ̀tun, ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun òní wípé àwọn ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, àwọn sì ti wà lójú ọ̀nà lọ sí ìlú náà láti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé erin kan tó wá láti inú igbó kan tí wọ́n yà sọ́tọ̀ ni ó ti ṣekú pa ẹni tí ó jẹ́ àgbẹ̀ kan ní ìlú náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ló ti yànnàná ọ̀rọ̀ kan wípé òun yóò máa fi àdàgbà ètò rọ̀ ní agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò nínú ọdún tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé, ìjà tó wáyé kẹ́yìn láàrin Danny Dubois àti Anthony Joshua ní Anthony Joshua láǹfààní láti kópa níbẹ̀, níbi tí ó ti fi ìdí rẹmi sí ọwọ́ ẹni tí ń ṣe Danny Dubois. Ẹni ọdún 25 ni ó ti wá sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí òun máa fi àdàgbà ètò rọ̀ lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò nínú ọdún tí a wà yìí. Ó sọ eléyìí ní ìbáwọn lásìkò tó ń sàmì sí ìrìn àjò rẹ̀ pẹ̀lú ọ̀kan lára àwọn alátìlẹyìn rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé ọdún 12 ni àwọn tí ń bá ìrìn àjò náà bọ̀, ó ṣeé ṣe kó wá tó jẹ́ ọdún yìí ni àwọn yóò máa fi òpin sí ìrìn àjò wọn nípa ti àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Tàláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan níṣẹ́ wa o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.